Aláròye máa wí o.
Kò sí adé kankan nílẹ̀ Yorùbá tó ga ju adé Aláàfin lọ, Olúwòó. Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti sọ wípé òun kò mọ adé kankan tó tún ju adé Aláàfin lọ nílẹ̀ Yorùbá. Ó ní ipò Aláàfin jẹ́ èyí tó ga jù lọ ní gbogbo ilẹ̀ Yorùbá nítorí òun nìkan ni ojúlówó ọmọ Òdùduwà. Lásìkò tí Aláàfin ìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, ṣàbẹ̀wò sí ọ̀dọ̀ rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 3 oṣù kẹfà yìí ń lọ sọ̀rọ̀ náà di mímọ̀. Ọba Àkànbí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Aláàfin fún àbẹ̀wò pàtàkì ọ̀hún, eléyìí tó ní yóò túbọ̀ mú kí ìbáṣepọ̀ tó dán mọ́rán wà láàrin ìlú Ìwó àti ìlú Ọ̀yọ́. Ó ní ipò Aláàfin jẹ́ èyí tó ga púpọ̀, ó sì ṣeé ṣe kí òun gan sọ fún ìjọba wípé òun fẹ́ máa jẹ́ Aláàfin ìlú Ìwó nítorí Ọ̀rànmíyàn gan jẹ́ bẹ́ẹ̀. Ó ní kò sí iyèméjì kankan rárá, ó sì di dandan kí ìdàgbàsókè tí kò lẹ́gbẹ́ àti àlàáfíà púpọ̀ wà ní ìlú Ọ̀yọ́ lásìkò Ọba Owóadé nítorí onírẹ̀lẹ̀ àti ọlọ́gbọ́n ní orí adé ọ̀hún jẹ́. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀ iná ní Ọba Owóadé, ẹni tí olórí rẹ̀ Àbíwùmí àtàwọn ìjòyè ìlú Ọ̀yọ́ bá kọ́wọ̀ọ́rìn lọ sọ́dọ̀ Olúwòó, dúpẹ́ lọ́wọ́ Ọba Àkànbí fún bó ṣe farahàn lásìkò ayẹyẹ ìgbadé rẹ̀ nílùú Ọ̀yọ́. Ó ní ní kété tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde orúkọ òun ní Olúwòó ti wá nọ́ńbà òun kan tó sì ń pe òun láti bá òun dáwọ̀ọ́ ìdùnnú. Bákan náà ló ní ṣáájú ọjọ́ ayẹyẹ ìgbadé ní Olúwòó ti ń béèrè àwọn ọ̀nà tí ìbáṣepọ̀ yóò ṣe gbòòrò sí i láàrin ìlú méjèèjì tí ìdàgbàsókè yóò sì túbọ̀ bá ilẹ̀ Yorùbá káàkiri. Aláàfin ṣàlàyé wípé ìbáṣepọ̀ àárín ìlú Ọ̀yọ́ àti ìlú Ìwó ti wà tipẹ́tipẹ́, òun sì rí bí Aláàfin àná tó wájà àti Ọba Àkànbí ṣe máa ń ṣe sí ara wọn, eléyìí yóò sì tẹ̀síwájú lásìkò tóun náà. Ó wáá rọ àwọn orí adé àtàwọn ìjòyè káàkiri ilẹ̀ Ìwó láti bá Olúwòó ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ọkàn pípé fún ìdàgbàsókè ìlú náà. Ó ní ṣe ni iná ìlú tí wọn kò bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba níbẹ̀ máa ń jó àjórẹ̀yìn. Tẹ́ ò bá gbàgbé, oṣù kẹrin ọdún yìí ni wọ́n gbé adé lé Ọba Owóadé lórí gẹ́gẹ́ bíi Aláàfin kẹrìnléláàádọ́ta lẹ́yìn tí Ọba Lámìdí Adéyẹmi kẹta wájà.